Yàtọ̀ sí pé ẹ à ń sọ̀rọ̀ ẹ̀sìn àbá àsìn kankan, gbogbo ọ̀ràn pátápátá ní value ẹ̀yà wọn, gbogbo ọ̀ràn pátápátá. Even Jesus, Jésù, ó value ẹ̀yà ẹ̀ ju gbogbo ẹ̀yà pátápátá lọ. Pẹ̀lú bóyá gbásìtò, ó fẹ́ràn àwọn ẹ̀yà rẹ̀ débi wípé, ó fẹ́ràn àwọn ẹ̀yà rẹ̀ débi wípé bó ṣe jẹ́ pé àwọn ẹ̀yà rẹ̀ yẹn náà tó fẹ́ràn yẹn níbi tá a rán sí yẹn, ibẹ̀ lẹ́wọ̀n ti ṣekú pa. Ó fẹ́ràn wọn ju gbogbo nǹkan tó fẹ́ lọ. Jesus fẹ́ràn àyàn yẹn. So tábà bá tí wọ́n sọ̀rọ̀, ẹ rò bóyá mú Islam fẹ́ bàjẹ́ àbí ìsìnkú ọ̀rọ̀ kẹrẹ bàjẹ́. À ń sọ̀rọ̀ ìfẹ́ kẹ́lífẹ́ ara yín jẹ́sà pé àwọn pípì gbẹ́sìn dání jẹ́ pé wọ́n rán Jésù, Jésù gbẹ́sìn dání, ó tún value àwọn ẹ̀yẹ, àwọn ò value ara wa. À ń jẹ́ kẹ́sì wèrè kó mọ dájà sí ara láàrin. Màmá kábàsì kan fún nínú Báìbù nísìn, ìwé Lẹ́fítíkù. Ṣé ń gbọ́? Ẹ bá Báìbù wà mẹ́yẹ. Ìwé Lẹ́fítíkù.
Leviticus chapter 25 verse 44.
25 Verse 44 kàdé 46 ká.
Àwọn ẹrúkùnrin àti ẹrúbìnrin yín lè jẹ́ láti orílẹ̀-èdè tí ó yí yín ká.
Tó yí yín ká.
Ẹ lè ra àwọn ẹrú wọ̀nyí lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ bákan náà ẹ sì lè ra àwọn àlejò tí ń gbé láàrin yín.
Bẹ́ẹ̀ ni, kẹ́ ra àwọn lẹ́rú.
Àwọn ìdílé wọn tí a bí sáàrin yín.
Bẹ́ẹ̀ ni, ẹ lè ra àwọn lẹ́rú, àwọn ìdílé wọn tó wà bí sáà ní, ẹ lè ra àwọn lẹ́rú.
Wọn yóò sì di ohun ìní yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè fi wọ́n sílẹ̀ bí ogún fún àwọn ọmọ yín.
Ẹ tún lè ra àwọn míì kẹ́ fi lẹ̀ bí ogún bí fún àwọn ọmọ yín. Mò ń gbọ́.
Wọ́n sì lè sọ wọ́n di ẹrú títí láé, ṣùgbọ́n ẹ kò gbọdọ̀ rorò mọ́ ọmọ Ísírẹ́lì kankan.
Ọmọ Ísírẹ́lì. Ṣé ń gbọ́ o? Jésù ló sọ̀rọ̀ yẹn o, pé wọn ò gbúdọ̀ ró mọ́ ọmọ Ísírẹ́lì kankan, ẹ̀yà yín kankan ẹ̀ gbúdọ̀ ró mọ́, ẹ̀yà yín kankan ẹ̀ gbúdọ̀ ró mọ́. Bọ̀ ẹ lè káwọn ẹlẹ́wù ẹ̀yin Áfíríkà àtẹ́tẹ́sẹ̀, àwọn Áfíríkà tàṣẹ gbé Jésù lórí nìsín, wọ́n lè alẹ́, wọ́n lè Jésù ni wọ́n lè rà á lẹ́rú, but ó ní ẹ gbúdọ̀ róró mọ́ ọmọ Ísírẹ́lì kankan, ọmọ Ísírẹ́lì kan ní ká ẹ treat dáadáa, lẹ gbúdọ̀ kú lẹ́rú.
Leviticus ló sọ bẹ́ẹ̀.
Lẹ́fítíkù ló sọ bẹ́ẹ̀ ẹ́, chapter 25 àbí? Verse 44 to 46, bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ́, ó tún wà níwèé Matthew chapter kí nìyẹn? Chapter 24 nìyẹn. Ohun tí Jésù sọ láàrin yìí, ọmọbìnrin kan ó ń kígbe tẹ̀lé Jésù. Wọ́n máa sọ fún Jésù pé ọmọkùnrin, ọmọbìnrin kígbe tẹ̀lé ọ, ìwọ Olúwa, dá lóhùn. Jésù sọ pé irọ́ o, ó ní a kò rán mi sí ẹnì kankan bí kò ṣe àwọn àgùntàn Ísírẹ́lì tó sọnù, àwọn ọmọ ìyá mi ní Ísírẹ́lì náà rán mi sí ní Jésù sọ. Obìnrin wa sọ pé dákun, dákun, ṣàánú mi. Jésù máa sọ fún pé ìrẹsì iṣẹ́ tó ń gbé lọ yìí, oúnjẹ ọmọ ni, a gbọ́dọ̀ filẹ̀, a gbọ́dọ̀ fífá já. Obìnrin wa sọ fún Jésù pé ẹ bọ́m bẹ́ẹ̀ bí ọmọ bá jẹun kù, tí bí àgbọ̀nkú rẹ̀ tó bá gbọ̀n lẹ̀, ajá sá lè jẹ. Òkè Jésù wá sẹ́wọ̀ ẹ̀yìn pé ó dà, ìgbàgbọ́ rẹ̀ mọ́ lára dáńgbà náà. Ó value àwọn ọmọ ìyá tiẹ̀, ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyá rẹ̀ ní Ísírẹ́lì ju gbogbo ẹ̀yà lọ. Wọ́n ẹ bá àwọn Jesus tá à ń celebrate ní ẹ o, ẹ wò bó ṣe nífẹ̀ẹ́ tó. Àwa táwa celebrate wọn, wọn náà lè káwa tiwa lẹ́rú, torí ẹ ti rò kó bóyá àwọn àfáà nìkan mo rí tán, wọn náà lè káwa lẹ́rú. Ọmọ Yorùbá kan yóò àdé gbé ṣọ́ọ̀ṣì lẹ́nu bí ọmọ ní Jésù, Jésù ìwà ẹ èyí ọmọ sunkún lórí Jésù. Kèsè ìran bàbá rẹ ló pa Jésù, ó wà ní bàbá rẹ ò sí mbẹ. Àwọn ẹ̀yà abitán náà sí náà, àwọn náà ló pa. Kèsè ìran bàbá tiẹ̀ mọ́ regret pé Jésù òkú fún rárá. Títí ìbá ń padà bọ̀ tó wá fẹ́ kó yàn, ẹ̀yà rẹ̀ náà ni ó lọ kó. Ẹni tó ló wọn tẹ ẹni tó sọ fún wọn pé wípé ẹ lè kó àwọn ẹ̀yà rẹ̀ kú lẹ́rú, akùnrin mi sí ìran kankan yàtọ̀ sí ìran Ísírẹ́lì tó sọnù tí wọ́n fẹ́ padà wá sẹ́yà Yorùbá ní wà kó lẹ́rú ni. Ibo lè sọ̀rọ̀ Yorùbá, ibo lè sọ̀rọ̀ Áfíríkà ẹ́? Àwọn tó lu Jésù, lu Jésù, lu Jésù tẹ́mi lọ́kàn má gbélébù, tó yẹ pé Jésù jẹ́yàn dáadáa, tó yẹ pé jẹ́yàn dáadáa ni wọ́n sì padà gbà fún, tó yẹ kó jẹ́yàn dáadáa nígbà tán lu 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 tí wọ́n sì lórí gbàgbélébù. Jésù wá ta statement kan, ó ní bàbá, nínú ìrora, nínú ìrora, ẹni tí à ń lù, tá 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 à ń lù, ó wá nínú ìrora, ó ní bàbá, dáríjì wọn torí wọn ò mọ tí wọ́n ṣe. Àwọn èèyàn òkè alùyàn dé báyìí, akpọ̀nà ẹ̀bí tèmi báyìí. Jésù ní kàn fún ọ rẹ́sọ́ wa ní fún ọ lépèpè, kò ní dáa fún gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan.
Ìmọ̀ ṣépè fún wọn tí tẹ́mi ò fi bọ́ lẹ́nu mi ni. Jésù wá dé, bàbá dáríjì wọn tó pé wọn mọ́ tí wọ́n ṣe. Ohun tí ogun fi wà confuse nìyẹn, tó fi padà, tó fi gbà fún, tí o kàn fi celebrate lónìí pé ah ah ah, bóyá ká sọ pé ó wá kú fún wa ni, bóyá ká ní ó wá kú fún wa ni. Kẹ́ pé ikú Jésù kú, but Jésù ti gba kámú pé wẹ́ kó wọn tún súre fún wọn, tó Jésù ó ti rí rẹ̀ pé èèyàn ọ̀tọ̀ ni òun sí wọn. So wọ́n á regret pé ah, àṣẹyìn dáadáa lẹ́nu yìí, a fẹ́ lù ú pa, ó tún sọ báyìí. Ohun tí wọ́n gbà fún Jesus nìyẹn, tí wọ́n padà gbà fún gbogbo tó wá sọ, wọ́n á sẹ̀ lọ wò, wọ́n á sẹ̀ mẹ̀sìn yẹn, wọ́n á sẹ̀ spread ẹ̀ kárí ayé. Ìwà ìwà ọmọ Nàìjíríà tó ń regret iná bàbá rẹ̀ ò pa Jésù rí. Èyí mẹ́rin làwọn Ọ̀rúnmìlà tán ránṣẹ́ yín pa. Mo jẹ́ ìran bàbá tèmi dáa. Tẹ́ bá rán Jésù sí Nàìjíríà, wọn ò ìran Yorùbá ò lè pa láíláí. Àwọn èso lórí ibú èèyàn àìsàn máa lè pa láíláí. Ṣùgbọ́n bí káwọn ọmọ kàǹkà kún yìí náà ni kèésì sẹ́bi wa o. Ìṣòro kan la ní, ìṣòro ta ni pé ó pẹ́ kójú wọ́n tó lálàáfíkà ká tó mọ bá ṣe ń kọ nǹkan lẹ̀. Ẹ rí i pé tẹ́ ẹ bá lè ṣàkíyèsí, mọ̀ bóyá ṣàkíyèsí èdè Arabic language tí wọ́n bá fẹ́ kọ́, 1 2 3 1 ó yàtọ̀ sí 1 2 3 English. ABC wọn tó fi kọ́ àwọn ọmọ ó yàtọ̀ sí ABC English compared to China. China, èdè tí wọ́n ti ẹ̀ tó pọ̀. Tó bá mú nǹkan kan wá lónìí, bí ìgbà tó mú fún coronavirus wa, China lórúkọ tó fún wọn tún èdè tí wọ́n pọ̀ débi pé tá mú nǹkan wá lónìí, tẹ́lẹ̀ discuss nǹkan kan, wọ́n tún fún orúkọ mi lédè mi ní tẹ́lẹ̀ China àpapọ̀ kẹ̀. 1 2 wọ́n yàtọ̀ sí ti English, yàtọ̀ sí Arabic. Ẹ lọ sí India, gbogbo wọn mú ìmọ̀ wá from different angle, but àwọn bàbá tí wa ò tí tètè lákọọ́lẹ̀, ojú wa pẹ́ là ànímọ̀ kankan. Ẹ rí i pé ABC wa, ABD wa, a mú látàrí ABC ni àlákọọ́lẹ̀ yìí tó fi àjẹwá nìyẹn, tó dábẹ́ ni pé gbogbo táwọn bá wá ṣe àríkọ́lẹ̀, àmú ABD tiwa, àwa àpàsí jẹ ABD àmúlòsí 1 2 3 wa nǹkan kan náà tiẹ̀ ní ó kan àtẹ́jì àti gbogbo ẹ̀ tó fi nǹkan kan náà 1 2 3 wa yìí tó fà lélẹ̀ yìí. Èmi tí mo ti ṣe àwọn ìwádìí kan kí tó mọ sọ̀rọ̀ kékeré kí àbọ̀ sórí atẹ́gùn ní kẹ́ mọ sọ fàlàfòlò. A ní ẹjẹ́ àrònú àní lè ronú náà ni ẹ̀sìn tí wàá dìwà mọ́lẹ̀. Bàbá sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, kí ni lọ́nà àbáyọ sí ìṣòro ta nílùú yìí? Ẹ̀yin wá ń sọ wípé àwọn Islam ló fẹ́ takò, ó fẹ́ takò òrùn wa ni. Kí ló kẹ́mi pẹ̀lú òrùn tó ń kí? Ẹ wà fẹ́ sọ̀rọ̀, ẹ mọ̀ sọ pé ohun tó kọ sínú Quran ní ẹja tẹ́lẹ̀. Ẹ mọ̀ jáwọ́ àwọn tó ẹ mọ̀ jáwọ́ àwọn àfa ní tó kọ nínú Quran ní ẹja tẹ́lẹ̀. Ẹ jọ, ṣé Quran yóò practicalize ní tó kọ nínú ẹ̀ fún rẹ̀ ni? Ṣé ẹ̀yin àfa náà kọ lẹ́ practice tó wà ń bẹ̀ ni? Ṣé tẹ́ practice fún wa là náà fún fi wa wù? Ẹ̀yin tẹ́ practice ẹ̀kọ́ lẹ̀ nífẹ̀ẹ́ yìí tí wọ́n ti ń gba ilé sí wa ń gbé yìí. Ìyá ti wá dé báyìí, oníbodè àpò mu. Ṣé ti gbọ́ tá a ti lè wá àtúnṣe sí tí o gba agbẹ́rú tí tá a gbẹ́sìn yẹn rù tọ́lọ́ mọ́jì ìyá òjẹ́ wa pa. Ẹ jẹ́ àwòkọ́ kí lọ́nà àbáyọ tí n tó wà nílẹ̀ yìí, kí lọ́nà àbáyọ? Ọ̀rọ̀ mi ò lópin.